Tó Jaiye Kuti àti Pasuma ti mú ọ̀rọ̀ yìí ní tòótọ́ o, kódà kì í ṣe ṣíéṣíé mọ́ o. Wọ́n ti mú ọjọ́ tí wọ́n ṣe ayẹyẹ ọdún 10 tí wọ́n ti jọ wà papọ̀ àti ìgbéyàwó. Àwọn ìyá ìbẹ́ta àti bàbá ìbẹ́ta, ìyẹn Lateef Adédìméjì àti Mobímpé, wọ́n ti wá fi ìfilọ̀ kan léde o fún àwọn tó ń kí wọn kú oríire àti àwọn olólùfẹ́ wọn pẹ̀lú ìkìlọ̀ pàtàkì. Ẹ gbọ́, irú ìkìlọ̀ wo ni? Tó ìyá Sẹ̀bílì, ìyẹn Kẹ́mítì, òun náà ti gbé ìkìlọ̀ kan jáde nínú fọ́nrán kan o fún àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn tó súnmọ́ pẹ́kípẹ́kí bíi iṣan ọrùn tí wọ́n ń ṣe ìnáwó. Òun náà ni ó ṣe ìkìlọ̀ yìí fún. Tó ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ fi jẹ̀gbádùn ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́, nítorí wípé kókó inú rẹ̀ òun la kọ́kọ́ sọ síta fún yín yìí. Ẹ wá bá mi wá nǹkan fìdílé kẹ́ ẹ fi jẹ̀gbádùn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Tó ọ̀rọ̀ lórí Jaiye Kuti, ìyẹn ìràwọ̀ òṣèré wa, àti Pasuma, ìyẹn náà ìràwọ̀ olórin fújì tá a ṣe ń pè ní kéékèèké tẹ́lẹ̀, tá a rò wípé ọ̀rọ̀ kékeré ni, pé bóyá ọ̀rọ̀ àwàdà tiẹ̀ ni àwọn méjèèjì wọ́n ti wá gbé ìwé ìpenisínáwó, wọ́n ti gbé jáde, eléyìí tí gbogbo àwọn olóyìnbó tí wọ́n máa ń pè ní invitation card. Wọ́n ti gbé jáde báyìí láti pe àwọn afẹ́nifẹ́re àti àwọn olólùfẹ́ wọn gbogbo sí ibi ayẹyẹ ọdún 10 tí wọ́n ti jọ wà papọ̀ àti ti ìgbéyàwó wọn. Òun náà ni wọ́n ti gbé jáde báyìí. À ń pọ̀rọ̀ yìí lówè, ó ti ń láró nínú o. Ẹ rí wípé ó jọ gàtè, ó jọ gàtè, ó ti fẹsẹ̀ méjèèjì lélẹ̀, ó sì ti ń rìn gàtègàtè báyìí, nítorí wípé ìwé ìpenisóde ó ti wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì tún ti kọ iye aṣọ ẹbí, wọ́n ti kọ síbẹ̀, wọ́n sì tún ti fi ọjọ́ tí wọ́n ó ṣe gangan ó wà nínú ìwé ìfilékàn yìí. Òun ni àwọn olólùfẹ́ wọn rí tí wọ́n wá ń sọ wípé ọ̀rọ̀ yìí mà ti di tòótọ́ lóòótọ́ lóòótọ́. Àbẹ́ ò rí wípé kàyéfì ńlá ni àwọn òṣèré orí ìtàgé. Òun la gbọ́ wípé bóyá wọ́n máa ń fẹ́ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ó ti wá di wípé àwọn olórin fújì ó ti rápálá wọ agbo òṣèré orí ìtàgé, àwọn náà ti ń wá ìfẹ́ lọ síbẹ̀ lélẹ́yìí tí ó ti ṣẹlẹ̀ láàrin Jaiye Kuti àti Pasuma. Ṣùgbọ́n bá a bá sọ síwájú, ẹ̀jẹ̀ á tún sọ sẹ́yìn. Òun ló mú káwọn olólùfẹ́ wọn kan tún sọ wípé bóyá eré sì ni wọ́n tún fẹ́ gbé jáde o, ṣùgbọ́n tí wọ́n bá lò ní ti abala ìgbéyàwó yìí, wípé yóò mú kí àwọn èèyàn ó túyáyá túyàyà lọ síbẹ̀ láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, àwa ò tí ì mọ̀ o. Ṣùgbọ́n bí ó bá ṣe máa rí, ọjọ́ náà ti fẹ́ẹ́ pé nínú oṣù eléyìí tá a wà yìí, òun náà ni ayẹyẹ ìgbéyàwó yìí yóò ṣẹlẹ̀. Tó ẹ̀yin náà ẹ túyáyá ẹ túyàyà kẹ́ ẹ lọ síbẹ̀ láti lọ wo kí ni òtítọ́ ọ̀rọ̀ náà gangan. Nǹkan tí Yorùbá máa ń sọ ni wípé ìròyìn kò tó àmójúbà. Òun gangan òun ló ṣe yẹ kí olúkálukú náà kí wọ́n lọ sí ibi ayẹyẹ yìí láti lọ wò ó pé ṣé lóòótọ́ ni, ṣé eré ni wọ́n fẹ́ gbé jáde ni, àbí níṣe ni wọ́n fẹ́ ṣe ìgbéyàwó náà ní tòótọ́. Tó èyí ló mú kí àwọn olólùfẹ́ wọn kí wọ́n máa jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu, tí wọ́n sì ń gbà bí ẹni gbagbá ọtí lórí ayélujára. Kódà wọ́n fi iye owó aṣọ ẹbí síbẹ̀, iye owó aṣọ ẹbí tí wọ́n fi síbẹ̀, wọ́n fi oní ₦40,000 síbẹ̀, ìyẹn 40,000. Tó òun náà ni a rí tó ń fò káàkiri lórí ayélujára tá a ní ká mú wá sétí gbọ̀nyìn. Tí nǹkan tẹ́yìn náà bá rí níbẹ̀, ẹ rọra bá wa fi sí abala àríwísí lábẹ́ fọ́nrán yìí. Tọ́ àwọn ìyá ìbẹ́ta tó ṣẹ̀ṣẹ̀ bí ìbẹ́ta àti bàbá ìbẹ́ta, àwọn ìràwọ̀ òṣèré wa àti àwọn olólùfẹ́, ìyẹn Lateef Adédìméjì àti Mobímpé, wọ́n ti wá síta o, wọ́n ti bọ́ síta tán sì ti fi ìfilọ̀ kan sórí ìkànnì wọn tí wọ́n fi ń sọ fún àwọn ènìyàn wípé wọ́n kọ́kọ́ kí àwọn ènìyàn, wọ́n kí wọn dáadáa wípé wọ́n ṣe é lọ́pọ̀lọpọ̀, wọ́n kú àdúrótì, wọ́n sì kú kíkí wọn kú oríire gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀. Wọ́n tún wáá fi ìfilọ̀ yìí léde wípé.
Àwọn ti ṣí ìkànnì Instagram fún àwọn ìbẹ́ta yìí, tó sì jẹ́ wípé wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alátẹ̀lé lórí ìkànnì yìí, bó ti jẹ́ pé wọn ò tí ì fi nǹkan kan sínú ìkànnì yìí. Ẹ̀yin náà gbọ́, ẹnu ọjọ́ wo náà ni wọ́n bí àwọn ọmọ òun náà tọ̀, wọ́n sì ti ṣí ìkànnì yìí fún wọn nu. Ẹ wá wo bí àwọn ènìyàn bí wọ́n ti rọ́ sí ìkànnì yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ tẹ̀lé àwọn ìbẹ́ta. Àbẹ́ ò rí wípé orí rere òun ni àwọn ìbẹ́ta yìí mú wá sáyé, orí dáadáa, wọ́n jẹ́ ọmọ alálùbáríkà. Bẹ́ẹ̀ la sì ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àti àwọn Afẹ́nifẹ́re tí wọ́n sì ń kí àwọn òbí wọn, ìyẹn ìràwọ̀ òṣèré wa àwọn Lateef Adédìméjì àti Mọ́bímpé, tí wọ́n ń kí wọn kú oríire ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn tó ń fi ẹ̀bùn ìfifúnni tí wọ́n fi ń kí wọn kú oríire, àwọn tó ń fi omijé kí wọn kú oríire, àti àwọn tó tún lọ síbẹ̀ tó ń fi inú dídùn tó fi ń kí wọn kú oríire. Ẹlòmíà máa yí nílẹ̀ bíi wípé bóyá ẹ̀jẹ̀ wọn tiẹ̀ ni. Ṣùgbọ́n gbogbo eléyìí náà ló dáa, nítorí wípé wọ́n ní ká máa bó níre yọ̀ kí wọ́n lè bá wa náà yọ̀. Òun náà ni wọ́n wá ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún àwọn olólùfẹ́ wọn wípé àwọn ti ṣí ìkànnì Instagram fún àwọn ìbẹ́ta yìí o, táwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n wá tún rọ àwọn tí kò tí ì tẹ̀lé wọn náà pé kí wọ́n jọ̀ọ́ jàre, kí wọ́n tẹ̀lé àwọn ìbejì, nítorí wípé wọn ò ní pẹ́ máa fi nǹkan sí inú ìkànnì náà. Òun náà ni a rí tó ń fò kiri lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́yín. Òun náà ni o. Tọ́ a fi àsìkò yìí àti tọ̀wọ̀tọ̀wọ̀ a fi gbàdúrà fún gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún irú oore báyìí, wípé kọ́lọ́run kó dá wọn lóhùn, kó sì nu omijé wọn nù. Tọ́ gbogbo ẹ kú oríire tẹ́ ẹ bá fẹ́ sọ àti gbogbo àdúrà, ẹ̀bẹ̀ àdúrà tẹ́ ẹ bá tún fẹ́ gbà, ẹ rọra bá wa tẹ̀ sí gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ sí abẹ́ abala àríwísí kí a fi mọ nǹkan tí ó wà lọ́kàn ẹ̀yin olólùfẹ́ wa. Tọ́ ó kú ó kù nìbọn ró. Ìyá Sẹ̀bílì, ìyẹn Kẹ̀mítì, gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ á tún mọ̀ sí Òṣóbọ́lá. Ó ti gbé ìkìlọ̀ kan jáde nínú fọ́nrán o. Ó ti gbé ìkìlọ̀ yìí jáde fún àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn tí wọ́n ń pè sí òde ìnáwó, ìyẹn àwọn tó súnmọ́ gbágbá bíi iṣan ọrùn. Ó ní kí wọ́n jọ̀ọ́ jàre, wípé òun ò lè wá máa fi owó ribiribi ra aṣọ ẹbí, kí wọ́n wá máa fún òun ní àwọn nǹkan kínkìnkín jẹ ní òde ìnáwó. Ẹlòmíì á pe aṣọ ẹbí rẹ̀ ní 100 náírà, 100,000, ìyẹn ₦100,000. Ẹlòmíì á pe tiẹ̀ ní 200, ẹlòmíì á pe tiẹ̀ ní 500,000. Òun náà ni ó ní òun ò wá lè ra irú àwọn aṣọ ẹbí báyìí tán kí òun wá dòde ìnáwó kí wọ́n máa fún òun ní small chops jẹ, wípé òun ò ní gbà o. Àá, báwo lèèyàn á ṣe fi adúrú owó ribiribi báyìí ra aṣọ ẹbí tí a wá dòde tí wọ́n máa fún un ní small chops jẹ? Ó sọ eléyìí látàrí ibi òde kan tó lọ láìpẹ́ yìí, wípé ládùúrú bóun ṣe lọ síbẹ̀ tí òun tún pàdé àwọn kọlùkọ́họ lójú ọ̀nà, ìyẹn traffic tí ó ń lọ, ìyẹn súnkẹrẹ fàkẹrẹ, ní òun tún wá dé òde ìnáwó tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní fún òun ní small chops jẹ, wípé eléyìí kò bójúmu rárá. Bẹ́ẹ̀ la ṣe rí tí àwọn olólùfẹ́ rẹ̀ náà tí wọ́n wá ń sọ ọ́ lóríṣiríṣi ọ̀nà. Àwọn mìíràn tí ẹ̀ tún bá a ṣàwàdà pé á jẹ́ wípé Kẹ̀mítì fẹ́ràn oúnjẹ púpọ̀ nìyẹn o, ìdí nìyẹn tó fi sanra. Tọ́ àwọn míì tún wá ní òótọ́ ní nǹkan tó sọ ọ́, báwo lèèyàn ṣe máa fowó ribiribi ra aṣọ ẹbí tí á wá dòde tí wọn ò ní lè fún lóúnjẹ? Tọ́ ìkìlọ̀ tó wá gbé jáde òun ni wípé gbogbo àwọn tó bá ti fẹ́ pè òun sí ìnáwó, wípé kí wọ́n jọ̀ọ́ jàre, kí wọ́n máa fún àwọn tí ó ń dáná àti àwọn tó ń pín oúnjẹ lóde ní orúkọ òun láàyè ọ̀tọ̀, wípé gbogbo nǹkan tí òun bá ti béèrè òun ni kí wọ́n máa fún òun, torí wípé kò ní ṣeé ṣe, kò ní rọgbọ bẹ́ẹ̀ kí òun lọ sóde ìnáwó kán máa fún òun ní nǹkan wẹ́wẹ́ kán máa fóun jẹ o. Èyí ni a rí gbọ́ lórí ayélujára tó ń fò káàkiri ta ní ká mú wá sí etí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwa ò ní jẹ́ kí etí yín ó di sí gbogbo nǹkan tó bá ṣe ń lọ nígboro ayé àti bó ti ń gbóná fẹlifẹli. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ìyẹn náà ò ní di, àwa náà ò ní ṣaláì má lè máa mú ìròyìn náà wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, Ó dìgbà kan ná.